Dédé àkókò yìí o, gbogbo ẹ̀yin olólùfẹ́ Jígí Alára, ìkànnì 24 tó fìdí pagbá sílùú Ìbàdàn nípínlẹ̀ Ọ̀yọ́, níbi táwa ti máa ka ìròyìn gẹ́gẹ́ bí àkọọ́lẹ̀ ìtàn, níbi tí àwọn òkè ti sọ irọ́ di ọ̀rọ̀ ká tó rọ̀rọ̀ sọ, torí pẹ̀lú mi sí Odùduwà ó ní gbogbo ìròyìn tó ń jáde lẹ́nu wa. Orúkọ ọmọ báyìí nìjánu ọmọ, okùn tẹ́rí yẹn nìjánu ẹ̀sìn. Imam Abdulwaheed òun náà lórúkọ tèmi jẹ́ o. Akínyìn o, akínyìn gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ ẹ̀ lè mọ́ tẹ́tí gbọ́ ìkànnì Jígí Alára, tẹ́ ẹ̀ lè mọ́ wò wá, ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́ o, etí tẹ́ fi ń gbọ́ wá kò ní di. Èwo la tún mú wá fún tòní? Ẹ̀tọ́ máa bá wa ká lọ. Ilé ẹjọ́ ní mínísítà epo rọ̀bì ní Nàìjíríà tẹ́lẹ̀, Alison Madueke, kò jẹ̀bi ẹ̀sùn rìbá gbígbà eléyìí tí wọ́n fi kàn án o. Ilé ẹjọ́ kan lórílẹ̀‐èdè UK ti dájọ́ pé mínísítà fún epo rọ̀bì tẹ́lẹ̀ ní Nàìjíríà, Diezani Alison Madueke, kò jẹ̀bi ẹ̀sùn rìbá gbígbà eléyìí tí wọ́n fi kàn án. Ìdájọ́ yìí jẹ́ ìjákulẹ̀ fún àjọ NCA tó ń gbógun ti ìwà ìbàjẹ́, èyí tó bẹ̀rẹ̀ ìwádìí Alison Madueke láti ọdún 2013 tí ó sì fọwọ́ òfin mú un nílùú London lọ́dún 2015 o. Alison Madueke, ẹni ọdún 75, di ipò mínísítà epo rọ̀bì mọ́ láàrin ọdún 2010 sí ọdún 2015. Òun sì ni adarí obìnrin àkọ́kọ́ àjọ OPEC tó ń rí sí ọ̀rọ̀ epo rọ̀bì lágbàáyé. Alison Madueke kò jẹ̀bi ẹ̀sùn kankan nínú ẹ̀sùn oníkókó márùn-ún eléyìí tí wọ́n fi kàn án o. Àwọn ògbóǹtarìgì oníṣòwò epo rọ̀bì fẹ̀sùn rìbá gbígbà kàn án tó fi mọ́ gbígba nǹkan mèremère tí owó rẹ̀ tó mílíọ̀nù 2 páùnsì láti ọwọ́ Harrods. Àmọ́ látìgbà tí ìgbẹ́jọ́ náà ti bẹ̀rẹ̀ lóṣù kẹ́ni làwọn agbẹjọ́rò Alison Madueke ti sọ pé mínísítà tẹ́lẹ̀ náà kò mọ̀ nǹkan kan nípa ẹ̀sùn eléyìí tí wọ́n fi kàn án. Àwọn agbẹjọ́rò mínísítà tẹ́lẹ̀ rí náà tún sọ pé ọ̀pọ̀ ìwé ẹ̀rí tó lè tọ́ka sí i wípé Alison Madueke kò mọwọ́ mẹsẹ̀ nípa ẹ̀sùn tí wọ́n fi kàn án ló di àwátì ní Nàìjíríà. Bákan náà ni wọ́n tún sọ pé bí ìgbẹ́jọ́ náà kò ṣe tètè bẹ̀rẹ̀ kò dára, ó sì túmọ̀ sí pé ètò ìdájọ́ ilẹ̀ Gẹ̀ẹ́sì kò múnádóko mọ́. Ilé-ẹjọ́ Southwark Crown tún dájọ́ pé ìbátan Alison Madueke Dóyè Agama tí wọ́n fẹ̀sùn kàn pé ó gbìmọ̀ pọ̀ láti gba rìbá náà kò jẹ̀bi ẹ̀sùn eléyìí tí wọ́n fi kàn án. Táwa ni Alison Madueke? Ọjọ́ 6 oṣù kejìlá ọdún 1960 ni wọ́n bí Diezani Alison Madueke sí ìlú Port Harcourt ní ìpínlẹ̀ Rivers. Òun ni obìnrin àkọ́kọ́ tó jẹ́ ààrẹ àjọ OPEC tó ń rí sọ́rọ̀ epo rọ̀bì lágbàáyé. Ní ọjọ́ 26 oṣù keje ọdún 2007 ní Alison Madueke di mínísítà fún ìgbòkègbodò ọkọ̀. Lọ́dún 2008 ní Alison Madueke di mínísítà fún ohun àlùmọ́ọ́nì inú ilẹ̀ àti irin. Lóṣù kẹrin ọdún 2010 ni ó di mínísítà obìnrin àkọ́kọ́ fún epo rọ̀bì nílẹ̀ Nàìjíríà kó tó di ààrẹ àjọ OPEC lọ́dún 2014. Wọ́n ti ní kò jẹ̀bi ẹ̀sùn oníkókó márùn-ún eléyìí tí wọ́n fi kàn án báyìí o látọwọ́ àjọ tó ń gbógun ti ìwà ìbàjẹ́ nílẹ̀ Nàìjíríà, àbí àjọ NCA, ẹnu mi àgò, eléyìí tó ń gbógun ti ìwà ìbàjẹ́ nílẹ̀ Nàìjíríà. Ìròyìn fún ti àkókò yìí kò ní jù báyìí lọ. Ẹ máa bá wa dá sí ìkànnì yìí, ẹ máa bá wa pín ìròyìn yìí ká, ẹ máa bá wa fi èròǹgbà yín sábàlá àríwísí o. Ẹ ṣeun bí ẹ ti ṣe ń darapọ̀ mọ́ wa.
Jígí Alára.
Bàbá ló gudu. Èmi ní kí n wá ṣàlàyé fún yín pé àwa ti ń lọ ni. Èmi àti ìyàwó mi a ti ń lọ. Òun ni wá ṣàlàyé fún yín.
Ó ti jáde ooo. Bàtà bàbá mi ni.
Bàtà bàbá ẹ̀.
À ń retí láti ìjọ ẹ̀.
Ṣé ti pín ogún bàbá yín?
Ọ̀rọ̀ pé wọ́n pín ogún bàbá mi kọ́ àní bàtà bàbá mi tó fẹ́ ṣòro ní Jígí Alára TV. Ó ti jáde sórí YouTube ooo.
Ó ní lọ sọ.
Ṣé ní pọ́n ṣe ní kókó ẹ kókó aláyé.
Ó ń dún mọ́ gbogbo wa, ó ń dún mọ́ wa.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Jígí Alára, ìkànnì yìí ń dùn mọ́ gbogbo wa sẹ́.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ètò tó fún ni lóye, ètò tó lani lọ́yẹ̀ wà ń bẹ̀.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ìròyìn lóríṣiríṣi tàbí mọ bó ṣe ń lọ láwùjọ.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára. Ìkànnì
Ìkànnì Jígí Alára 24, bàbá gbogbo wọn.